ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد العالمين وعلى آله وعلى صحاباته سلف العالمين، ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a lè ṣètọ́nù jìnnà, a bẹ̀rẹ̀ ètò tẹ̀ní pẹ̀lú àánú àti ìrànwọ́ Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run ọba yìí, a béèrè àlékún ìkẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún ọ̀rẹ́ Ọlọ́run tí ń ṣe ànábì. Gbogbo àwọn sàhábà tí wọ́n gbọ́, tí wọ́n gbà, tí wọ́n fi ìtẹ̀lé fi ṣe ìkúnlápá fún ànábì, ṣe gbogbo wọn lẹ́ni ìyọ́nú lọ́dọ̀ rẹ̀ díjọ́ ẹ̀san. Akíra wa nílé lóko àti lájò, akí gbogbo mùsùlùmí ayé lápapọ̀ pẹ̀lú okú ẹ̀sìn eléyìí tá a jogún láti orí ahọ́n aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Gbogbo ohun tí gbólóhùn yìí kó sínú ládùúà, Ọlọ́run má ṣàfi bá ẹnì kọ̀ọ̀kan wa lò. A ṣàdúà fún àwọn olùgbọ̀wọ́ ètò yìí, àwọn bàbá wa Alhaji Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn àbúrò wọn àtàwọn ẹ̀gbọ́n wọn. Dáadáa eléyìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run kó bá wa mú un bá gbogbo àwọn òkú yín, kó ṣe wọ́n lẹ́ni ìyọ́nú lọ́dọ̀ rẹ̀. Ọlá yín ò ní parun, ẹ̀ ní fọlápìtàn. Bẹ́ẹ̀ náà la ṣàdúrà fún àwọn ọ̀gá wa tí wọ́n ń jẹ́ olóòtú fún wa lórí ètò yìí, àáfàá mi, dòkítọ́rù wa tí mo fi gbogbo ọ̀wọ̀ fún, Abdulrahim Shitu Sani, kọ́lọ́run bá wa gùn yín lẹ́mìí, kọ́mọ́ hàn yín léèmà àtọmọ àtìyàwó. Àwa ṣàdúrà fún gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí, tí wọ́n wá ń fi mímọ̀ wọn fi ṣàǹfààní fáyé. Orísun ìmọ̀ náà, Ọlọ́run ní jẹ́ ó gbẹ láíláí. Mo kí olówó mi, ọ̀gá mi, búrọ́dà mi, àfáwà Abdul Muhaimin Sunusi. Ọlọ́run jẹ́ n rí bàbá pẹ́ o, Ọlọ́run mọ́ gba sáà lọ́dọ̀ yín. Nam, ẹ̀tọ́ wa ti tèní, àbí ká tó débẹ̀, aṣàdúrà fún iléeṣẹ́ tá a wà nínú rẹ̀ yìí, Sunna TV Yorùbá, Tí wọ́n fi kalẹ̀ sí olúùlú wa ìlú Kútọ́nù. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, Ọlọ́run má hàn yín léèmọ̀. Owó ọ̀ràn àti tẹjọ́, Ọlọ́run má jẹ́ ó wọlé tọ̀ yín. Kọ́lọ́run fi báríkà sínú iṣẹ́ ìṣe yín. Àwọn tí wọ́n gbélé iṣẹ́ yìí kalẹ̀, Ọlọ́run má jẹ́ wọn kábàámọ̀ kí làwọn ṣe é sí o. Prógrámù tí ń bẹ níwájú wa, gbogbo mùsùlùmí ayé pátá la mọ̀ àkókò tá a wà yìí, la sì mọ ohun tí à ń palẹ̀ mọ́ sí lọ́wọ́. Òun náà ni òpó karùn-ún nínú ẹ̀sìn wa tó ṣe wípé gbogbo ẹni tọ́lọ́run bá bá fún ní àlàáfíà tó sì fi bíbò àṣírí pẹ̀lú rẹ̀ fún un, ọ̀ranyàn ni fún o. Ẹ̀ẹ̀kan péré nínú ìgbésí ayé rẹ̀, ọ̀ranyàn ni fún un láti délẹ̀ ilẹ̀ mímọ́ tí ń ṣe ìlú Mákà, láti lè lọ pé ìjọsìn wa gẹ́gẹ́ bí òfin Ọlọ́run tí Ànábì Muhammad wa fi jíṣẹ́ fún wa. Islam ẹ̀sìn ni. Gbogbo ohun tó bá sì ti jẹ́sìn, ìmọ̀ jìnnà sẹ́sìn. Gbogbo ohun tá a bá ti wá pè lẹ́sìn, ìmọ̀ nófin, bẹ́ẹ̀ ní sì mọ́ ní ẹ̀kọ́. Ó ní gbèǹdéke ibi tá a ti lè bẹ̀rẹ̀, ó sì ní ààlà ibi tá a lè ṣe é dé. Bẹ́ẹ̀ náà ló tún ní bá a ti ṣe gbọ́dọ̀ ṣe é, tá a gbọ́dọ̀ ṣe é ní bó ti ṣe wù wá. Béèyàn bá lóun ń ṣe Ìsìláàmù tí bá ń ṣe é bó ṣe wù ú, kì í ṣe Ìsìláàmù tọ́lọ́run fi rán Muhammad nìyẹn o. Tara tiẹ̀ òun lèyí tí mú wá nì. Aláàjì kan ò wá lè dágbére Mọ́kà ipò òun ń lọ, òun fẹ́ lọ ṣèjọsìn, kó wá pé báwo ni ti tọ̀wáàfù ṣe jẹ́ nínú ìjọsìn tóun fẹ́ lọ ṣe nílẹ̀ mímọ́. Bí ó bá ti rí tọ̀wáàfù ṣe, kò sóhun tó lọ ṣe Mọ́kà, ọmọlú lọ ni. Ìrìn àjò Mọ́kà wá kọjá ìrìn àjò wípé jẹ́ kí n ṣe aventure lọ, Kẹ́mi náà pààrọ̀ atẹ́gùn, kí n ṣanṣẹ́ milieu, kí n tiẹ̀ wo ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé náà lọ wò, kí n padà wá. Ìrìn àjò Mọ́kà tayọ bẹ́ẹ̀ o. Kò sì síbi méjì tá a ti ṣe Hajj, àbí kò síbi méjì tá a ti lè ṣe tawaf tó yàtọ̀ sí Mọ́kà. Ìdí Kàábà là á ti ṣe, àlébá Kàábà yìí, àlébá pàdé níbikíbi lórílẹ̀‐èdè lágbàáyé lẹ́yìn ìlú Mọ́kà. Kí wá lóhun àkọ́kọ́ fún gbogbo ẹni tó bá fẹ́ ṣe tawaf ní bọ́lọ́run bá ti ṣe fi rán Ànábì Muhammad, nítorí pé Ànábì fúnra rẹ̀ níjọ́ tí ó náǹfààní àti ṣe Hajj ẹyọ kan tọ́lọ́run kádàrá pé kórí ṣe nínú ìgbésí ayé rẹ̀, ó ń fi ń tó àwọn sọ̀hábà létí ńjọ́ náà yìí pé khuzu anni manasikakum, iṣẹ́ Hajj ni mò ń ṣe lọ́wọ́ yìí, lẹ́sìn wà pẹ̀lú mi lájọ́ ń ṣe é, ẹ máa fojú sí ẹ gba ẹ̀kọ́ látara mi nípa bá a ti ṣe ń ṣe iṣẹ́ Hajj. Ẹ má ṣe bó ti ṣe wù yín o, nítorí wípé ó ṣeé ṣe lọ́dún tí ń bọ̀ kẹ́ ẹ má rí èmi Muhammad láàrin yín mọ́. Alákọ̀ọ́kọ́ ohun tá a kọ́kọ́ ṣe fún gbogbo ẹni tó bá fẹ́ ṣe tọ̀wáàfù, ó lè pé òun fẹ́ lọ ṣe tọ̀wáàfù, yálà tọ̀wáàfù kùdùmù ni, àbí tọ̀wáàfù ìfádọ̀, àbí tọ̀wáàfù wàdà, kọ̀ wá pé ohun tó wu òun tóun fi ṣe tòun ni kóun ó wọ culotte, ìyẹn ṣòkòtò péńpé, kò sì wu òun láti fi nǹkan kan sára rárá. Ìhìrọ́mù ń bẹ́ńbẹ́, gbogbo ẹni tó bá fẹ́ lọ fún iṣẹ́ Hajj tó sì mọ̀ pé bóun bá débẹ̀ ọ̀ràn yẹn ni kóun ó ṣe tọ̀wáf, ó ní láti gbé ìhìrọ́mù nígbà tí wọ́n bá ti dé miqat. Gbogbo ìlú yòówù kó fẹ́ gbà wọlé, bẹ́ẹ̀ bá ti wọnú pléènì, wọ́n mọ̀ sọ fún yín nígbà tẹ́ bá ti fẹ́ dé miqat pé àti fẹ́ débi tẹ́ ti gbára mi ò, ibẹ̀ lẹ́ ti dàníyàn pé labbaika lahumma hajjan àbí labbaika lahumma umrata. Bàbá ti wá dàníyàn bùṣe tá a bá ti gbé ara mi, Nínú ìhìrọ́mù yìí bẹ́ẹ̀ lẹ́wà tẹ́ fi lọ sí Kàábà. Inú Kàábà yìí, inú haramu yìí lẹ́ ti gbérí Kàábà, ara Kàábà lẹ́ ti ṣe tọ̀wáfù tẹ́ fẹ́ ṣe. Ká tó wọlé Ọlọ́run, èyíkéyìí nínú ilé Ọlọ́run yàtọ̀ sí ti haramu nìkan, ànábì nádùá tó kọ́ wa pé a ní láti ṣe ká tó wọlé. Gbogbo mùsùlùmí ní láti mọ̀ ọ́. Ìwọ tó bá tí mọ̀, gbìyànjú kó kẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Kìí ṣe Mákà nìkan làdúà yìí wúlò fún o, ní gbogbo ilé Ọlọ́run tá a mọ̀ sí mọ́sáàsì, túláàsì ní fún gbogbo ọmọ mùsùlùmí tó bá ti fẹ́ wọbẹ̀ kó fi àdúà yìí síwájú. Ó dáa pípọ̀. Lẹ́yìn náà, á bo ìhòhò wa. Àwa tá a fẹ́ lọ ṣe tọ̀wáf, a ní rìn ìhòhò fi wọnú haramu ká wá pé ìhòhò láti gbé ṣe tọ̀wáfù tiwa, àbí aṣọ harami tá a wá gbé náà, ká wá gbé èyí tá a fi pa gájà nì, ká wá gbé ká fi kọ́rùn. Báyìí là á ti ṣe kọ pé rárá, èmi ò fẹ́ ṣe tèmi bẹ́ẹ̀, èmi ò fi tèmi kọ́rùn ni. Rárá, ó fi aṣọ ìhìrọ́mù rẹ, ó fi pagájà, ó fi ẹ̀gbẹ́ ọ̀tún báyìí, ó fi yẹn sílẹ̀. Nígbà tí apá kan nínú àwọn olùmọ̀ sọ fún wa pé àfi ká bo gbogbo ẹ̀ pátápátá, kí wá ní ohun táwọn gùn lé lórí tí wọ́n fi sọ fún wa pé a gbọ́dọ̀ fi èjìká ọ̀tún sílẹ̀? Àwọn sọ fún wa pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tánàbí fi sọ fáwọn sọ̀hábà yìí pé kí wọ́n fi èjìká ọ̀tún wọn sílẹ̀, wọ́n níṣẹ̀lẹ̀ ẹni tí kọjá, kò tún ṣẹ́kù lórílẹ̀ ayé mọ́. Èyí tó ṣẹ́kù nísìnyí, òun náà ni káwọ́ ó fi agbára àti ìfẹ́ tá a ní sí ọba tó dá wa àti ìfẹ́ tá a ní sẹ́sìn tọ́lọ́run ọba pín wa pín, ká ṣàfihàn rẹ̀. Àwọn apá kan nínú àwọn olùmọ̀ sọ fún wa pé rárá, súnà nábì ni, a sì ní láti ṣe bánábì ṣe ṣe. Ìyẹn ká fi èjìká ọ̀tún ká fi sílẹ̀ nígbà tá a bá fẹ́ ṣe tọ̀wáàfù nídìí Kàábà. Wọ́n ní bánábì ṣe ṣe nìyẹn, àfi káwa náà ó sì ṣe ṣe, àfi káwa náà ó sì ṣe bánábì ṣe ṣe ń tiẹ̀. Ní ìbámu sí ọ̀rọ̀ Ọlọ́run ọba, bàdà a'udhu billahi minash shaitani rajim, nínú suratul Hajj àyà 29 tá a mọ̀ sí 29, àyà 29. Ọlọ́run ọba ọba àlékè ọlá ní waliyatawafu bilbeitil atik. Ilé mi Ọlọ́run, gbogbo ẹni tó bá ti lọ sílẹ̀ mímọ́, ẹ ní láti yípo ilé náà. Ìyẹn ilé dúdú tá a máa wò nínú kàlẹ́ndà àbí nínú TV ni. A ní láti yípo ilé yìí. Iye ìgbà tó yẹ kó yípo rẹ̀, á fún yín lálàyé nípa rẹ̀. Bọ́ ti ṣe wá ṣe ṣe láti fi yípo ilé yìí, ẹ̀kọ́ rẹ̀ náà là ń mú bọ̀ wá sétí ìgbọ́ wa lẹ́lẹ́sẹẹsẹ yìí. Kọ́nà mọ́ṣẹ́ ṣe ní àgbọ́lò fẹ́mi pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wà nínú ìmúra lọ́wọ́, ohun tí ó mú yín tú ẹrù yín kalẹ̀ pé mi ò lọ mọ́ tẹkúntẹkún, Ọlọ́run ò ní jẹ́ ó tọ́ sí kálukú wa. Gbogbo àwa tá a ti lọ, ohun tí má ba Hajj ẹni jẹ́, Ọlọ́run ò ní jẹ́ náǹfààní àti dédìí rẹ̀. Gbogbo ẹni tírú rẹ̀ náà ń wù tí ò tí mọ̀nà tóun ọ̀tọ̀ fi gbọ́ owó rẹ̀ jọ, Ọlọ́run ọba ọba àánú yóò ránṣẹ́ àánú sí kó wá. Tá a bá dédìí Kaaba, a ní láti yípo ilé yìí lẹ́ẹ̀méje. Ìyẹn Kaaba tí a fẹ́ ṣe ìrọ̀kìríkà rẹ̀ yìí, tá a fẹ́ dòyìn ká yìí, á yípo ilé yìí lẹ́ẹ̀méje. Nínú ẹ̀ẹ̀méje yìí, bó o láti ṣe ṣe ní kété tá a bá wọlé, wọ́n ní á lọ sídìí òkúta dúdú nì tí wọ́n ń pè ní Hajar al-Aswad. Á ti máa rí àwọn ọlọ́pàá táwọn dúró nídìí rẹ̀ ńbẹ̀ fún ààbò àti ìṣọ́ àwa tá a fẹ́, àwa tá a yípo Kàábà yìí. Èrò a máa pọ̀ bùháyà lákòókò yìí o. Àmọ́ Wọ́n lọ dáa púpọ̀. Ibẹ̀ láti gbé bẹ̀rẹ̀ ìgbésẹ̀ wa, ibẹ̀ láti bẹ̀rẹ̀ tọ̀wáfù wa tá a fẹ́ ṣe nídìí òkúta Hajar al-Aswad yìí. Tá a bá dédi Hajar al-Aswad, a náwó sí i nígbà tá a bá náǹfààní àti dédi rẹ̀. Tó bá wá rọrùn, tọ́lọ́run bá ṣe é nírọ̀rùn fún wa, tá a bá ráǹfààní àti débẹ̀, á fọwọ́ pa òkúta yìí, á sì tún kíìsì rẹ̀. Á kíìsì rẹ̀ pẹ̀lú gbólóhùn wípé bisimilahi wallahu akbaru, alahumma imanan bik wa tasdiqan bi kitabik wa wafa'an bi ahadik wattiba'an li sunnati wattiba'a sunnati nabiyyika Muhammadun sallallahu alayhi wa sallam. Gbólóhùn yìí la fi wọnú ẹ̀, gbólóhùn tá a fi bẹ̀rẹ̀ nìyẹn. Àfáwà bàbá wa Ibn Baz rahimahullahu rahmatan wasi'a, àwọn wọn lọ níbi gbólóhùn yìí pé ó dáa púpọ̀ jù láti fi gbólóhùn yìí fi bẹ̀rẹ̀, nítorí pé gbólóhùn tí àná Muhammad náà fúnra rẹ̀ fi bẹ̀rẹ̀ tọ̀wáfù rẹ̀ nù ni. Bàbá Ibn Baz ló sọ bẹ́ẹ̀. Nígbà tí àfọwà Abdullahi ibn Umar tí ń jẹ́ ọ̀kan nínú àwọn sọ̀hábà sọ fún wa pé òun lòun a máa wí gbólóhùn yìí, gbólóhùn yìí kìí ṣe ohun tó wá látọ̀dọ̀ nábì, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn jùmùhúrù minal ulama àwọn sọ fún wa pé gbólóhùn ànábì ni àdúrà tánábì máa ń ṣe fi bẹ̀rẹ̀ tọ̀wáàfù rẹ̀ nù ni. Tá a bá ti wá wí bẹ́ẹ̀ bù ṣe, á fi kàábà yìí, á fi sẹ́gbẹ̀ẹ́ òsìn wa. Ẹ̀gbẹ́ ọ̀tún wa yóò wà ní gbangba, ẹ̀gbẹ́ òsìn wa yóò wà ní agbègbè kàábà. Nídìí òkúta yìí láti wá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Wọ́n ní mẹ́ta talákọ́kọ́ nínú tọ̀wáàfù tá a fẹ́ ṣe, yahabu fiha, ìyẹn ni pé a ṣe pẹ̀lú ìpọ̀ṣẹ̀ṣẹ̀, a máa ṣe, kò ní jọ ìrìn, kò ní jọ eré, òun láàfin yípo tọ̀wáàfù tá a fẹ́ ṣe mẹ́ta talákọ́kọ́. Nínú mẹ́rin tó kù láwa máa rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ fi yín ká rẹ̀. Wọ́n wá mọ ilé kan bìrìkìtì báyìí sẹ́yìn ilé dúdú ni wọ́n ṣe òun ọ̀gá tó kàábà ń tiẹ̀. Ẹ̀yìn ibẹ̀ lágbà tá a fi yípo kàábà. Kìí ṣe pé bóyá wọ́n fi ẹnu ọ̀nà kan sáàrin ni, ẹnu ọ̀nà nìkan lágbà. Tá a bá gba ẹnu ọ̀nà ni pé à ń wá ràkúsí, ìyẹn ni pé à ń wá ọ̀nà tí ó kúrú tá a fẹ́ kírin wọ́n ogun, tá a bá gba àárín ni wọ́n ní nínú kàábà là ń gbà, tí ń túmọ̀ sí pé tọ̀wáàfù wọ̀ tí ì pé tó bá yá sí pé bá a ti ṣe rìn nù ni. A ní gba inú ọ̀nà yìí, á gba ara ògiri ni, á lọ yípo rẹ̀ lẹ́yìn láfi yípo ilé dúdú ni. Kí lóhun tó bí ògiri yìí tí wọ́n fi mọ́ síbẹ̀? Wọ́n ní àgbàrá òjò ńlá kan ọ̀rọ̀ síwájú kí Muhammad tó di ànábì. Àgbàrá òjò yìí wá wó ògiri Kaaba, ó dà á lulẹ̀. Déédéé bí wọ́n mọ gbàgede yìí dé lẹ́nìí, déédéé bẹ̀ ní ẹsẹ̀ ògiri Kaaba dé níjọ́ náà lọ́hùn. Àwọn kèfèrí tí wọ́n ń kó òòṣà sínú Kaaba yìí, àwọn wọn wá fẹ́ tún Kaaba, wọ́n fẹ́ tún un kọ́, wọ́n fẹ́ tún un gbé dìde. Àwọn fúnra wọn mọ̀ pé ilé Ọlọ́run ni, àyè àṣẹ sì ni. Àwọn kan ń yá á lò fi ṣòòṣà tiwọn nígbà náà ni. Nígbà tí wọ́n wá fẹ́ tún ògiri yìí, nígbà tí wọ́n fẹ́ tún un kọ́, wọ́n wá kéde fúnra wọn pé kí kálukú ó dá owó, káwọn ó fowó lẹ̀ láti fi tún ilé Ọlọ́run yìí gbé dìde. Wọ́n wá fi ń kún òfin tí wọ́n ṣe ń jọ́ náà wípé wọ́n fi kún òfin wọn wípé gbogbo owó tí kálukú ó bá fi ilẹ̀ o, kí kálukú ó gbìyànjú kó jẹ́ kó jówó halal. A gbọ́dọ̀ lọ mú owó ọtí táǹtà, àbówó ẹlẹ́dẹ̀ táǹtà, àbówó ajá, Tá a ṣí ọgbà rẹ̀ táǹtà, ká wá fílẹ̀ ipe ká fi tó Kàábà kọ́ o. Gbogbo owó tá a bá ti mọ̀ ẹ́ pé ọ̀nà tá a gbà rí ọ̀nà haramu ni, ẹ má jẹ́ ká fi irú owó bẹ́ẹ̀ lẹ̀ láti fi kọ́ Kàábà yìí o. Àwọn kèfèrí, àwọn mùṣìríkí Mákà níjọ́ náà, àwọn ni wọ́n ṣòfin bẹ́ẹ̀. Kémi àti yín ọjọ́ wò ó ńgbà táwọn kèfèrí mọ̀ wípé owó haramu ò gbọ́dọ̀ lọ nínú ilé Ọlọ́run, kò gbọ́dọ̀ sí lára owó táwọn ò fi tún ilé Ọlọ́run ọba kọ́. Kí ló ṣèmi àti yín lénìí tá a pé kò so gbogbo ohun tó bá ti gbà ní kásá ti fún un, àtowó eégún àtowó ẹbọ kásá ti jàn án pọ̀, kásá ti kọ́ mọ́sáàsì ní tiwa. Àwọn kèfèrí níjọ́ náà wọ́n mọ̀ pé ilé Ọlọ́run ní Kaaba, àwọn ò sì gbọ́dọ̀ jẹ́ kí owó haramu kan wọ inú owó táwọn wàá fi kọ́ ilé yìí, fi kọ́ ilé fún Ọlọ́run. Ńgbà wọ́n wá ṣa owó yìí jọ, owó yìí ò wá tó láti gbé ògiri nì dé ààyè rẹ̀ tó wà nípìnlẹ̀. Wọ́n níbi owó, ibi owó halali táwọn ṣàjọ, ibi tó bá lè kọ́ ògiri yìí dé, ibẹ̀ náà làwọn ó mọ ògiri náà dé. Òun ni wọ́n fi mọ Kaaba sórí àwòrán tó wà títí dọjọ́ tèlí yìí. Wọ́n wá fi ògiri gbàgede tí wọ́n ṣe sẹ́yìn rẹ̀ yìí, wọ́n wá fi yín e ká nítorí kí kálukú ó lè mọ̀ yìí pé inú Kaaba níbẹ̀ wà. Ibẹ̀ yìí ṣe ibi tí wọ́n ń pè ní Hijiru Ismail nìní o. Wọ́n ní kì í ṣe Hijiru Ismail, lára ògiri Kaaba níbi tó yẹ kẹ́sẹ̀ ògiri Kaaba ó dé, ibẹ̀ ni wọ́n mọ gbàgede nìdéènì. Nítorí bẹ́ẹ̀, a máa yípo ògiri yìí ni nígbà tá a bá ti bẹ̀rẹ̀ tọ̀wáfù wa láti di òkúta Hajar al-Aswad, a máa yípo ògiri náà bẹ́ẹ̀. Kò sì sí gbólóhùn kan tí wọ́n dá ṣàlẹ́ṣà fún wa ipe dandan gbọ̀n gbólóhùn yìí lẹ ní láti wí láti fi yípo ògiri yìí. Oníkálukú ó máa ṣe àdúà ní bí ó bá ti ṣe rọ̀ ọ́ lọ́rùn. Gbogbo ohun tó bá mọ̀ ládùúà, oníkálukú ó máa ṣe. Kìí ṣe kí mùtáwàfí ó máa pe nǹkan fún wa káwa náà máa gbé lẹ́nu rẹ̀ o. Gbogbo ohun tí ń bá ń jẹ́dùn ọkàn kálukú lóore tayé, lóore tàlkìyámọ̀, kí kálukú ó máa béèrè rẹ̀ fúnra rẹ̀ fi yípo ògiri yìí ni. Naam, oníkálukú ó máa wí ẹ̀dùn ọkàn rẹ̀, yóò máa fi yípo ògiri yìí. Tá a bá wá débi igun kan, igun tó kẹ́yìn, igun tá a kàn tá a fi kan igun ibi tí Hajar al-Aswad wà, wọ́n wá fún wa ní gbólóhùn kan tá a máa wí láàrin ní fi débi tí Hajar al-Aswad wà. Òun náà ní gbólóhùn Rabbana atina fi dúnìyà hasanata wa fil akhirati hasana wa qina adhaban nar. Ìtumọ̀ rẹ̀ ní pé Ọlọ́run ọba wa o, ṣe dáadáa fún wa, fún wa lórí ọ̀dọ̀ rẹ níyìn ayé, má jẹ́ kó oore tayé tó fẹ́ ṣe fún wa yìí ó gba tọ̀run sọnù lọ́dọ̀ wa, là wá níbi ìyà aná lọ́dọ̀ rẹ níjọ́ tí a bá wọlé tọ̀ ẹ́ wá. Gbólóhùn yìí la máa wí láti ibi rúkìnù lìyàmánì. Rúkúnù lìyàmánì yìí, rúkúnù lìyàmánì ni wọ́n ń pe igun tá a kàn ká tó kan igun Hajar al-Aswad. Rúkúnù lìyàmánì yìí, kí lóhun tánàbì a máa ṣe ń bẹ̀? Wọ́n ní ànábì a máa fọwọ́ ra igun nì láti òkè fi wá sílẹ̀. Àwọn kan ní rárá, bánábì bá fọwọ́ ra àbùṣe àtúmọ̀ kíìsì fún un. Àwọn apá kan nínú àwọn olùmọ̀ ní ànábì èé kíìsì ibẹ̀, àmọ́ tó bá ti fọwọ́ ra, ìmọ̀ gbé ẹ̀kẹ́ rẹ̀ ẹ̀gbẹ́ ọ̀tún báyìí, yóò gbé fara ògiri ni, yóò fi ẹ̀kẹ́ rẹ̀ ọ̀tún yóò fi nu ògiri ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn jùmùhúr, ìyẹn àwọn olùmọ̀ tí àwọn àfáà Imam Maliki jẹ́ kan nínú wọn, wọ́n sọ fún wa yìí pé ànábì a máa fi ọwọ́ ra egun ni láti òkè fi wálẹ̀ ni. Tó bá rọrùn, bí ó bá rọrùn kìí ṣọ̀ranyàn. Ó wá yípo rẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti wá kó mbẹ̀, tó bá débi òkúta Hajar al-Aswad yìí, bó bá rọrùn fún ẹ kó dédìí rẹ̀ kó kíìsì rẹ̀. Bí ó bá wá rọrùn, nawọ́ sí kó pé bisimilahi Allahu akbaru. Wọ́n ní bánàbí bá ṣe bí àmọ́ kíìsì ọwọ́ náà, ọwọ́ tánàbí bá nà sí yóò kíìsì ọwọ́ náà.
Sayyidina Umaru sọ fún wa pé inni a'lamu annaka hajarun la tadurru wala tanfa walawla inni ra'aytu rasulallahi sallallahu alayhi wa sallam yuqabbiluka ma qabbaltuk. Sayyidina Umaru ní èmi náà kíìsì rẹ̀ òkúta yìí nítorí wípé mo rí i pé aṣíwájú ẹ̀dá tí ń ṣe ọ̀gá wa ní Muhammad òun náà kíìsì òkúta náà, nítorí mo gbàgbọ́ pé ìwọ òkúta yìí ò nóore kan tó lè ṣe fún mi, bẹ́ẹ̀ ni kò sáburú kan tó lè fi kàn mí. Ọ̀la ń pé Muhammad kíìsì rẹ ló jẹ́ kémi náà ó kíìsì rẹ o. Gbogbo ohun tó mú mi kíìsì rẹ òkúta yìí ó jù bẹ́ẹ̀ lọ. Tàwáàfù wa yíyípo wa yìí ó ní láti pé ẹ̀ẹ̀méje, kò gbọ́dọ̀ dín nínú méje. Mẹ́ta talákọ̀ọ́kọ́ á sáré fi yípo rẹ̀ ni, mẹ́rin èyí tó gbẹ̀yìn láàrin tá a fi yípo rẹ̀ gẹ́gẹ́ bí mo ti ṣe ṣe lálàyé fún wa lẹ́ẹ̀kan. Ẹlẹ́ẹ̀kẹta àbí ẹlẹ́ẹ̀kẹrin, mo ti sọ ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ká bẹ̀rẹ̀ láti ibi igun Hajar al-Aswad gẹ́gẹ́ bí àwọn jùmùhúrù ti ṣe sọ fún wa. Wọ́n níbi òkúta Hajar al-Aswad ibẹ̀ láti bẹ̀rẹ̀. Èyí tí sì tún ṣe ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ náà ni a fi igun Kaaba yìí a fi sí ẹ̀gbẹ́ òsì, ẹ̀gbẹ́ wa ọ̀tún á yẹ̀ òun sílẹ̀ báyìí, aṣọ ìhìrọ́mù wa á gbé gbabẹ́ abíyá wa, ibẹ̀ láwa pàápọ̀ sí. Ẹ̀gbẹ́ ọ̀tún yìí yóò kọjú síta, òun ò ní sí lẹ́gbẹ̀ẹ́ ògiri Kaaba. Naam, ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni almuwalatu bayna ashwati tawaf. A jẹ́ kí yíyípo tàwáàfù wa yìí a ṣe ní tẹ̀léǹtẹ̀lé, a ṣe léra wọn léra wọn bẹ́ẹ̀. Kì í ṣe pé ká ṣe yọ kan ká gbàbì kan lọ kápá fẹ́ lọ sinmi ọ̀rẹ́ wa, ká ṣẹ̀ṣẹ̀ padà wá ká ṣèkejì. Tí ó bá sì di ọ̀ràn pàtàkì kan tí ó kọ̀ fúnni láti ṣe é léra wọn, ká ṣe é tẹ̀léra wọn ni òun ní pilẹ̀ bánàbí ti ṣe ṣe é nìyẹn. Gbogbo àwọn eléyìí tí mo ń mẹ́nu báyìí àbẹ́yìí tí mo ti kà yìí lára ọ̀ràn èèyàn ṣe tọ̀wáàfù lọ́wọ́ o. A gbọ́dọ̀ fojú rénà rẹ̀, a sì gbọ́dọ̀ yọ sẹ́yìn. Bá a bá ti yọ sẹ́yìn, iṣẹ́ tọ̀wáàfù wa ṣíṣe ó ti ń ná ayẹ́, ó ti nábùjẹkù. Ẹlẹ́ẹ̀kẹfà, almashi fi tọ̀wáàfì máa adamil uzr. Ká sọ pé gbogbo méjèèje tiwa, ìyípo kàábà tiwa lẹ́ẹ̀méje tá a fẹ́ yípo yìí, àwa ò ní ṣe ìpọ̀ṣẹ̀ṣẹ̀ nínú mẹ́ta, a máa rìn tá a fi ṣe gbogbo méjèèje ni, láì jẹ́ ń pa nídìí ọ̀ràn pàtàkì kan tọkọ̀ fún ni, bóyá ìlera kan bá wa fínra tí ò lè fún wa láǹfààní àti yípo kàábà yìí pẹ̀lú ìpọ̀ṣẹ̀ṣẹ̀ níbi mẹ́ta tàkọ́kọ́. Tí ó bá ti sí yẹn, béèyàn bá rìn tó bá fi ṣe, wọ́n ní kò bá a mu tó, àwọn olùmọ̀ ní kò dáa, kò sí nínú ohun tánàbì ṣe. Ẹlẹ́ẹ̀keje nínú iṣẹ́ ẹni tó bá fẹ́ ṣe tọ̀wáàf, nínú ohun tí ò gbọdọ̀ fílẹ̀ sẹ́yìn láti ṣe tí ń jẹ́ ọ̀ranyàn, òun náà ni àtọ̀hárà. Àtọ̀hárà tó fi tọ̀wáàf, ká ṣe ìmọ́ra, ìwẹ̀ súnà, ká wẹ̀ ká tó gbé ara mi, ká tó dẹni tí ó bẹ̀rẹ̀ sí yípo kàábà yìí. Wọ́n ní nínú àwọn ọ̀ranyàn tọ̀wáàfù ló wà, a gbọ́dọ̀ fi sẹ́yìn. Ẹni tó bá fi sẹ́yìn, tọ̀wáàfù rẹ̀ kò tí ì sí lójú rẹ̀, kò tí ì ṣe tọ̀wáàfù tiẹ̀ níbi ànábì bó ti ṣe ṣe. Eléyìí ni ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ tí sì ń jẹ́ ọ̀ranyàn nínú iṣẹ́ tọ̀wáàfù. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni ìdìtìbà, al-ìdìtìbà fi tọ̀wáàfù al-qudum, ká fi èjìká sílẹ̀, eléyìí tí mo ti ṣàlàyé lórí rẹ̀ lẹ́ẹ̀kan nínú súnà tọ̀wáàfù ló wà. Nígbà tí mo sọ fún wa lẹ́ẹ̀kan wípé àwọn apá kan nínú àwọn olùmọ̀ ní ìdí tí ànábì fi yọ èjìká sílẹ̀, ìdí ní sábàbí ni ò tún ṣẹ́kù mọ́. Ohun tó sì bí tẹ́lẹ̀ ni pé àwọn kèfèrí wọ́n ń da ànábì láàmú, kí àwọn kèfèrí ọmọ bá rò wípé ọwọ́ ìyà ti tẹ àwọn sọ̀hábà àti ànábì, kí àwọn kèfèrí má bàa rí ibi kọ́ má bàa rí àléébù àwọn Mùsùlùmí àbí àwọn mùmìnì, ìyẹn ànábì àti àwọn sọ̀hábà rẹ̀. Ànábì ní káwọn mùsùlùmí ó yọ èjìká wọn sílẹ̀, káwọn kèfèrí, àwọn ọ̀ṣẹ́bọ Mákà, kí wọ́n mọ̀ rí pé àwọn ọkùnrin dé, nítorí pé nígbà tí ń di ọdún kẹsàn-án tànábì fìlú Mákà sílẹ̀ lọ́lọ́run tó ṣẹ̀ṣẹ̀ fún un níyọ̀ǹda àti padà rí Mákà wọ̀ padà. Ìwọ Mákà wọn náà lànàbì fi ṣe umura, lẹ́yìn umura ló wá ṣe hajj, ó ṣe méjèèjì papọ̀ nígbà kan náà ni. Eléyìí tánàbì ṣe níjọ́ náà lànàbì fi sọ fáwọn sọ̀hábà yìí pé ẹ fèjìká yín lẹ̀, káwọn ọ̀ṣẹ́bọ Mákà yìí bí wọ́n bá rí wa kí wọ́n lè mọ̀ pé ìlú tá a lọ, ìlú Madina tá a lọ lọ́hùn, ìyà ò jẹ wá ń bẹ̀, Àríkẹ́ ń bẹ̀, àrígbádùn ń bẹ̀, agbára sì wà, òkú náà sì tún bẹ nínú wa. Àwọn olùmọ̀ká ní rárá, ńgbà tí kinní yẹn ò ti sí mọ́, tí kò sáwọn ọ̀ṣẹ́bọ ní Mákà mọ́, pé àfi ká bo gbogbo èjìká. Làwọn apá kan nínú àwọn olùmọ̀ fi sọ fún ẹ pé ìdí yẹn ṣẹ́kù o, kò ṣẹ́kù mọ́ o, àfi ká máa fi èjìká ọ̀tún wa sílẹ̀, nítorí pé bánàbí ṣe ṣe é nìyẹn. Tó bá sì já sí pé tọ̀wáfù tánàbí ṣe làwa náà bá fẹ́ ṣe, àfi káwa náà ó ṣe é gẹ́lẹ́ bánàbí ti ṣe ṣe é. Bẹ́ẹ̀ bákan náà, nínú àwọn ẹni tí ọ̀tọ̀ pé kí wọ́n fi pẹ̀lú ògo Ọlọ́run tá a bá ti padà dé nísìn, èyí tó kù á máa fi kún pẹ̀lú àánú àti ìrànwọ́ Ọlọ́run. Á dánu dúró ní ìhà yìí iná, kọlọ́run má ṣe ṣe ní àgbọ́lò àti àgbọ́yé fẹ́nìkọ̀ọ̀kan wa, kó jẹ́ kí gbogbo ọjọ́ rí wúlò rẹ̀ ní ìyá ayé. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama tasliman kaseera.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi Rahman rahim. Akí Ọlọ́run ọba, ọba tí ó ní wá tó sì ní ètò tí wọ́n ń bá wa tò. Àdúpẹ́ pé ohun tọ́lọ́run tò fún wa ò tako ohun táwa náà ń fẹ́. Bí ọba tí ìrí bó ti ṣe ń fẹ́, wọ́n yinra rẹ̀ pín o, wọ́n rò pé bóyá Ọlọ́run pa ẹ́ tì àbí kò tiẹ̀ rántí rẹ̀. Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni o. Ọlọ́run wọ́n ṣàìránṣẹ́ àánú sí wa. Àlékún kẹ́ àlékún gẹ̀ bá wa ṣe fún ànábì, gbogbo àwọn sàhábà ànábì, Ọlọ́run ṣe gbogbo wọn ní ẹni ìyọ́nú. Àwọn ẹni tí ọ̀tọ̀ pé kí wọ́n fi èjìká lẹ̀, òun náà ni àwọn ìyá wa lóbìnrin. Bẹ́ẹ̀ bákan náà, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ eléyìí tá a fẹ́ pọ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀mẹ́ta níbi tọ̀wáfù méje tá a fẹ́ ṣe nígbà alákọ̀ọ́kọ́ yìí, àwọn ìyá wa ò nípìn níbi pípọ̀ṣẹ̀ṣẹ̀ ni. Àwọn ò máa rìn pẹ̀lú pẹ̀lẹ́ àti pẹ̀sẹ̀ ni. Àwọn ò ní, wọn ò ní rọ́ọ̀ṣì ara wọn rárá bí tí wulẹ̀ ọmọ. Àwa ọkùnrin nìkan la ní ká pọ̀ṣẹ̀ṣẹ̀, àwa ọkùnrin nìkan la sì ní ká fi èjìká, ká yẹ èjìká wa sílẹ̀, ìyẹn ni pé ká yọ aṣọ kúrò ní èjìká wa. Àwa ọkùnrin nìkan la ní eléyìí, ọ̀kan àwọn ìyá wa rárá. Naam, gbogbo ìgbà tá a bá ti wá ń ṣe tọ̀wáfù yìí, tá a bá ti ń débi rúkúnù lìyàmání, ibi rúkúnù lìyàmání yìí láti máa bẹ̀rẹ̀ gbólóhùn rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Láti ibi rúkúnù lìyàmání yìí láti máa bẹ̀rẹ̀ rẹ̀, a máa wí gbólóhùn ní bẹ́ẹ̀ fi lọ kan hajar al-aswad. Tó bá wá rọrùn fún wa, tá a bá rí di hajar al-aswad dé, a lọ kíìsì fún òkúta yìí, a sì tún máa bá tọ̀wáfù wa nìṣó. Bí ó bá rọrùn, ẹ sá ti máa nawọ́ sí i, kẹ́ ẹ máa pé bisimilahi wàláhu akbar, ẹ máa kíìsì fọwọ́ yín, kẹ́ ẹ sì máa bá ìrìn àjò yín nìṣó. Ẹ má tú láṣẹ ara yín pé dandan gbọ̀n àforí àfọrùn àwọn náà ní láti débẹ̀ o. Òkúta yóò náǹfààní kan tí ó ṣe fún yín o, bẹ́ẹ̀ ni kò sáburú kan tí ó kàn yín nígbà tẹ́ ẹ bá dédìí rẹ̀ o. Kò sì lè dáàbò bò, kò lè dáàbò bò yín níbi aburú kan àbí èkejì tó bá fẹ́ kàn yín. Kẹ́ ẹ máa pé nítorí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tí ì dédìí rẹ̀, ayé yín ò ní rójú rárá o. Ẹ máa nawọ́ síbẹ̀, kẹ́ ẹ sì máa kíìsì rẹ̀, kẹ́ ẹ máa bá ṣe tọ̀wáàfù yín lọ. Eléyìí ò pé kíṣẹ́ tọ̀wáàfù yín ọmọ pé.
Tọ̀wáàfù yóò sì ní àlàáfíà. Nam, lábẹ́ rẹ̀ bákan náà, àwọn olùmọ̀ sọ fún wa wípé ma yakuluhu inda istilam alhajar al-aswad, ohun tá a máa wí nígbà tá a bá dédé òkúta hajar al-aswad yìí, òun mo ti wí fún wa lẹ́ẹ̀kan ni, òun náà ní gbólóhùn rọ́bànà. Àwọn kan wá ní rárá, wípé gbólóhùn tí ànábì wí, tí mo àdúrà tànábì ṣe tó fi bẹ̀rẹ̀ tí mo kà fún wa lẹ́ẹ̀kan ni, wọ́n ní nínú gbogbo ẹ̀ náà láàmú kà á, ìyẹn gbólóhùn yìí pé bisimilahi wallahu akbar alahumma imanan bik wa tasdiqan bi kitabika wa wafa'a bi ahadika wa tiba'an li sunnati nabiyyika sallallahu alayhi wa sallam. Wọ́n ní nínú gbogbo ìgbésẹ̀ wa nígbà tá a bá ti dé ìdí òkúta hajar al-aswad yìí láàmú wí. Àwọn kan ní bàbá ti wí ilé ẹ̀kan tá a fi bẹ̀rẹ̀ ń pé kò ṣe nǹkan kan. Sábàtà àni nabiyyi sallallahu alayhi wa sallama, wọ́n sọ fún ẹ pé anna hadha du'a lam yathbutu àni nabiyyi sallallahu alayhi wa sallama wa innama nukila àni ibn Umar wa aliyi radiyallahu anihuma wa isnaduhu anihuma la ba'sa bihi. Wọ́n ní àdúrà yìí ń pẹ́ àtọ̀dọ̀ Abdullahi ọmọ Umaru àti Sayyidina Ali ní àdúrà ní ti wá, nígbà tí àwọn jùmùhúrù sọ fún wa yìí pé àdúrà yìí ṣe ti àwọn sọ̀hábà, látọ̀dọ̀ ànábì fúnra rẹ̀ gan làdúrà ní ti jáde. Àmọ́ bí tànábì àti máa ṣe òun náà ni nígbà tó bá fẹ́ bẹ̀rẹ̀ tọ̀wáàfù rẹ̀. Gbogbo àwa tá a bá mọ̀ bá lè kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, ó dáa púpọ̀. Wọ́n á ní tá a bá yípo kàábà yìí, kí lóhun tá a lè máa ṣe? Ṣáà lè máa ka Quran fi ṣe tìláwà? Apá kan nínú àwọn olùmọ̀ sọ fún wa pé nam, wọ́n lá lè ṣe tìláwà máa fi yípo kàábà, nítorí pé ká ṣe tìláwà yìí afdọ́lù zikiri ni, nínú àwọn àzikiri tó nóore jù, tó dáa jù, tí ò nábà wọ́n nínú rẹ̀ ló wà. Àmọ́ májẹ̀mú tó wà ń bẹ̀ ní pé ẹni tó fẹ́ máa ṣe, tó fẹ́ máa ka alukur'an fi yípo kàábà, yóò rẹ ohùn rẹ̀ lẹ̀, kò ní máa gbóhùn sókè, kò ní máa pariwo débi tí ó fi máa fohùn tiẹ̀ fi dà wọ́n tó kù láàmú. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olùmọ̀ sọ fún wa yìí pé ká máa ṣe tìláwátùl kùránì yìí, wọ́n níyẹn ò fẹ́ẹ́ dáa tó bíi kí a máa ṣe àwọn àdúrà èyíkéyìí tá a mọ̀ yìí pé nínú àwọn màthúrát, ìyẹn àwọn àdúrà tánàbì ṣe. Ká gbìyànjú kọjá pé yẹn ni ohun tá a máa ṣe jù, ká fi tìláwátùl kùránì lẹ̀. Nígbà tí apá kan nínú àwọn olùmọ̀ sọ fún wa pẹ̀lú ọ̀rọ̀ tó dájú wípé annal qira'ata fi tawafi, ń pé ká máa ṣe tìláwà nídìí ọ̀, wọ́n ní ká ṣe tìláwà fi yípo kàábà, wọ́n ní annaha mustahabbatun li anna al-Qur'ana dhikrun bal min afdal dhikri wa tawaf qad shuri'a fihi adh-dhikr lakin la yurfa sawtahu bil qira'ati li alla yudhi ghayrahu aw ghayruhu. Wa hadha qawlu jumhur al-ulama وقد قال به الحنفية والشافعية كما أنه المشهور من مذهب الحنابلة. Mo ti mú gbogbo àwọn àlàyé yìí wá síwájú tẹ́lẹ̀ wípé wọ́n ní kò láìfí nígbà tá a bá ń ṣe tìláwátùl Qur'an fi yípo Kaaba, a kàn ní gbóhùn sókè ni wọ́n láà fẹ́ pé kò sí nínú ohun tá a kọ̀. Nígbà tí apá kan nínú àwọn olùmọ̀ sọ fún ẹ pé ká ṣe tọ̀wáàfù fi yípo Kaaba makruh. Nínú àwọn ẹni tó kọ̀ ìmọ̀ ṣe tìláwà fi yípo Kaaba, òun náà ni àfáwà al-Imamu Malik. Àmọ́ àwọn olùmọ̀ sọ fún wa pé at-tarjih jawazu qira'atu al-Qur'an bit-tawafi ma'a adami raf'i sawti bal huwa afdal min du'a'i alladhi lam yu'athir wa du'a'u al-ma'thur afdal. Wọ́n ní ká máa ṣe tìláwàtul Qur'an fi yípo Kaaba, wọ́n ló dáa púpọ̀ jù. Ibi táwọn olùmọ̀ gbanujọ sí nìyẹn. Wọ́n ló dáa ju ká máa wá ṣe àwọn àdúrà, ká máa wá pòókò àlùjọ̀nú, ká máa wá pe àwọn, ká máa wá ṣe àwọn àdúrà tí ò nítumọ̀ fi yípo tọ̀wáàfù lọ, fi yípo Kaaba.
Wọ́n ní ká mọ ẹni tó bá mọ alukur'an, tó bá yẹn pé ìyẹn náà lórí pé yóò rọ̀ òun lọ́rùn láti máa ṣe fi yípo Kàábà yìí, wọ́n ní kó máa ṣe ń pé òun ló dáa jù. Àmọ́ tá a bá wá mọ àdúrà tí ànábì ṣe, àwọn àdúrà àwọn màthúrátì tànábì ṣe, wọ́n ní tá a bá lè máa ṣe yẹn, ìyẹn tún wá nọ́lá parí. Gẹ́gẹ́ bí ànábì tí kí àtọ̀lọ́ Ọlọ́run bá ń bẹ fún bó ṣe sọ fún wa pé innama ju'ila tawafu bil bayti wa bayna safa wal Marwa wa ramyul jimar li iqamati dhikrillahi. Wọ́n ní ànábì ìkẹ́ àti ọ̀lọ́ Ọlọ́run bá kọ́mọ ọlọ́ba ń pé Ọlọ́run bá gbé tọ̀wáfù ṣíṣe, ìyẹn Kàábà yíyípo ni Ọlọ́run gbé kalẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ká wọnú ká ṣe sáàyò ká lọ kábọ̀ ńbẹ̀, wọ́n ní Ọlọ́run gbé kalẹ̀. Bẹ́ẹ̀ náà bákan náà ká lọ ju òkò ní jámúrà, wọ́n lọ́lọ́run bá gbé gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó gbé wọn kalẹ̀ láti lè máa fi perí Ọlọ́run, ipe kí ìperí Ọlọ́run bá ó lè pọ̀ fún wa nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ni, ká lè máa ṣe ìrántí Ọlọ́run bá lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀ lọ́lọ́run bá ṣe gbé àwọn iṣẹ́ yìí kalẹ̀ fún wa. Gbogbo àwa tá à ń múra lọ́wọ́, ká gbìyànjú láti kọ́ ẹ̀kọ́ nípa gbogbo àwọn ohun tá a wí yìí, ká sì jẹ́ kí ó wà nínú agbárí wa pé bá a bá ti débẹ̀ pẹ̀lú ìrànwọ́ Ọlọ́run, àwa náà ṣe tán láti ṣe tiwa, Ọlọ́run ó sì ṣe ṣíṣe rẹ̀, yóò ṣe ní ìrọ̀rùn fún wa. Àwọn apá kan sọ fún wa pé gbogbo ara ògiri Kaaba kò séyìí tó jẹ́ èèwọ̀ fún wa nínú rẹ̀ láti fọwọ́ pa. Òun la fi máa ń rí gbogbo àwọn funfun tí wọ́n máa ń lọ fara yín gbogbo ara Kaaba, ẹlòmíì á dìrọ̀ máṣọ rẹ̀ yọ́ lẹ̀ mọ́ bí aláǹgbá báyìí, ìyẹn lára ògiri Kaaba yìí. Wọ́n ní kò síbi tó jẹ́ èèwọ̀ fún wa láti fọwọ́ pa nínú ara ògiri Kaaba, ṣùgbọ́n èyí tánàbì í ṣe tó sì nẹ́rìí tó fẹsẹ̀ rinlẹ̀ òun ni wípé rúkúnù yamani àti Hajar al-Aswad, àwọn ibi tánàbì máa fọwọ́ pa nìyẹn. Hajar al-Aswad nìkan sì ni ibi tánàbì máa kíìsì fún. Ní ìbámu sí ọ̀rọ̀ ànábì èyí tí Abdullahi tó gbà wá tó sọ fún wa ipe látọ̀dọ̀ bàbá tòun, ìyọ́nú Ọlọ́run bá kó máa lọ bá Abdullahi, ìyọ́nú Ọlọ́run kó máa bá bàbá rẹ̀ tí ń ṣe Sayyidina Umar. Ó sọ fún wa pé lam ara nabiyyu sallallahu alayhi wa sallam yastalimu minal bayti illa arruknayn al-yamaniyyayn. Abdullahi ọmọ Umaru ní òun ò rí kí ànábì ó fọwọ́ ra ibì kankan nínú ògiri Kaaba rí tó ju rúkúnùl yamani àti Hajar al-Aswad lọ. Rúkúnùl yamani ni wọ́n ní ànábì a máa fọwọ́ ra bẹ̀ lásán ni, àmọ́ Hajar al-Aswad tó bá fọwọ́ pa á tán yóò tún wá kíìsì fún ìyẹn ànábì Muhammad. Eléyìí ni súnà tó wá láti ọ̀dọ̀ ànábì, kọ́lọ́ mọ́ṣẹ̀ ṣe ṣíṣe rẹ̀ nírọ̀rùn fún wa. Bẹ́ẹ̀ bákan náà wọ́n ní nínú súnà òun ni àdánù minal bait, ká súnmọ́ ara ilé nì tí ń ṣe Kaaba, ká súnmọ́ ara ògiri nì tó bá rọrùn. Bí ó bá wá rọrùn, àbí tá a bá ní pé ọ̀rọ̀ àwa lọ́rùn láti súnmọ́, àmọ́ tá a bá ní á súnmọ́ pẹ̀lú okun àti agbára tọ́lọ́run fún wa, á kó nira bẹ́ẹ̀ lòmíì. Wọ́n ní ká má wulẹ̀ ṣe túláàsì pé dandan gbọ̀n àfi káwọn súnmọ́ ògiri nì, nítorí ìnira tẹ́ ẹ fẹ́ kó bá ọmọlàkejì yín. Ìpìlẹ̀ ní pé a gbọ́dọ̀ fara nira wa nídìí Kàábà, ìrọ̀rùn là ń fẹ́ fúnra wa. Gbogbo ẹni tó bá ti wá rí i pé bóun bá ní kóun ó súnmọ́ ní tipá yóò kó nira bẹ́ẹ̀ lòmíì, ẹ má wulẹ̀ túláàsì ara yín pé ẹ fẹ́ súnmọ́ ògiri nì. Èyí tí ó wá tẹ̀lé nígbà tá a bá parí tọ̀wáf lẹ́lẹ́ẹ̀keje, òun náà ni ràkàtà àtọ̀wáf. Àyàn raka, àyàn náfìlà raka méjì ní mọ̀kọ́mọ̀ Ibrahim ni wọ́n láti yàn níjọ́ náà lọ́hùn. Àmọ́ lẹ́ni mi ò rò ń pààyè bẹ́ẹ̀ lè yọ fẹ́nikẹ́ni láti sọ pé òun ó dúró nídìí mọ̀kọ́mọ̀ Ibrahim láti yan náfìlà raka méjì kan lẹ́ni, kò lè rọrùn. Bọ́bá wa rí bẹ́ẹ̀, gbogbo ibikíbi tó bá ti wá dúró nínú haramu tó bá fi yan náfìlà rẹ̀ yìí, ọ̀nà làáfíà. Gbogbo ibikíbi tó bá ti rí nínú ní gbangba haramu nídìí Kaaba yìí, ibẹ̀ ni kó dúró kó fi yan náfìlà rẹ̀, kó fi yan rákà méjì ni, ní ìbámu sí ọ̀rọ̀ Abdullahi ọmọ Umaru, ìyọ́nú Ọlọ́run ọba kọ́mọ ọlọ́ba, àti ń sọ fún wa pé anna Rasulallahi sallallahu alayhi wa sallam kana idha tafa fil hajji awil umra awwalu ma yuqaddimu sa'yu thalatha atwafi wa masha arba thumma sajada sajdataini. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ohun tí ànábì wọn kọ́kọ́ ṣe nígbà tó bá sì wọlé sínú haram, ìdí Kaaba ni ó gbà lọ, yóò lọ sálámọ̀ sí, yóò lọ fi ọwọ́ pa Hajar al-Aswad, yóò sì kíìsì fún un. Ibẹ̀ ni ó ti gbé iṣẹ́ tọ̀wáfù rẹ̀, yóò pọ̀ ṣẹ̀ṣẹ̀ fi ṣe mẹ́ta talákọ̀ọ́kọ́, yóò wá fi ìrìn pẹ̀lẹ́ àti kùtù, yóò fi rin mẹ́rin tó kù. Tó bá wá parí tọ̀wáfù yìí tó ṣe ẹlẹ́ẹ̀keje bùṣe, yóò wá yan náfìlà rákà méjì ní ìdí mọ̀kọ́mọ̀ Ibrahim tá a wí lẹ́ẹ̀kan ni. Lẹ́yìn náà, rakaati tawaf, yusannu li ta'ifi ba'da salat rakaati tawafi an yarji'a ila al-hajar al-aswad fayastalimahu in tayassara dhalika li thubuti dhalika anil Mustafa sallallahu alayhi wa sallama. Wọ́n ní tí ànábì bá wá yan náfìlà rákà méjì yìí bùṣe, yóò tún wá padà lọ sídìí òkúta Hajar al-Aswad yìí. Kìí ṣe pé yóò pọ̀ níjọ́ náà lọ́hùn o, nítorí àwọn tí wọ́n tẹ̀lé ànábì wọ Maka nínú àwọn sọ̀hábà níjọ́ náà àti àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ tọ̀wáàfù yìí pẹ̀lú ànábì níjọ́ náà, òǹkà wọn ò dẹ́rùn o. Ọdún náà náà lọ́lọ́run ní kí gbogbo ohun tí ń jẹ́bọ tánlẹ̀ nílẹ̀ Maka. Gbogbo àwọn kèfèrí tí wọ́n ń lé fùrù kọ́kọ́ níjọ́ náà lọ́hùn tẹ́lẹ̀, gbogbo kálukú wọn náà padà gba Ìsìláàmù lọ́dún ní lọ́dún kẹsàn-án tí ànábì dèrò Mọ̀dínà tó padà rí ìlú Mákà wọ̀. Gbogbo kálukú wọn náà wọ́n darapọ̀ mọ́ ànábì, wọn jọ ṣe tọ̀wáfù ńjọ́ náà ni. Kì í ṣe pé ọ̀pọ̀ ọjọ́ náà, àmọ́ pípọ̀ èrò tíjọ́ náà tèní tá a wà nínú rẹ̀ yìí ti pọ̀ tayọ. Nígbà tó ti wá dà bẹ́ẹ̀, tá a bá rí i pé kò lè rọ̀ wá lọ́rùn láti padà sídìí òkúta Hajar al-Aswad yìí, nípa tó fẹ́ lọ kíìsì fún un, ká má wulẹ̀ ṣèyọnu, ká sànáwọ́ sí i, ká sì ṣe bisimilahi Allahu akbar, ká yẹn padà kúrò nídìí rẹ̀. Ká wá tá a bá ti wá parí eléyìí bùṣe, èyí tọ́kàn ní kí a gbọ̀nà ká á wá dúró níbi igun Hajar al-Aswad yìí síbi tílẹ̀kùn Kaaba wà ní. Á dúró mbẹ̀, á kọjú mọ́ ilẹ̀kùn ni, á wà tẹ́wọ́ wa méjèèjì, á ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ táyé bẹ́ẹ̀ bá gbà wá. Àmọ́ lẹ́ni tá a wà nínú rẹ̀ yìí, mi ò rò ń pa lè róore ọ̀fẹ́ bẹ́ẹ̀, nítorí wípé àwọn ọlọ́pàá ò ní fún wa nígbà láyè láti sọ pé a fẹ́ dúró ṣe àdúrà rẹpẹtẹ kan ní àyè nìmọ́. Á di àwọn ẹlòmíì lọ́wọ́. Abdullahi ọmọ Abbas wọ́n sọ fún wa pé annahu kana yakunu ma bayna ruknu walbab almultazim. Wọ́n ní láàrin òkúta hajara, láàrin ibi ògiri igun ibi tí òkúta hajara aswadu wà ní sí ibi tílẹ̀kùn wà tí ànábì dúró níbi sí ibi tílẹ̀kùn wà ní, á dúró ńbẹ̀, á kọjú mọ́ ilẹ̀kùn ni, á sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà ńbẹ̀. Wọ́n ní gbogbo àdúrà tá a bá ṣe ńbẹ̀, insha Allah, ó súnmọ́ kó dohun tẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run má ṣàì fi gbogbo ìbéèrè kálukú wa tá a bá kó wọbẹ̀, gbogbo ohun tá a bá bọ́ Ọlọ́run ọba sọ ní àyè ni, kọ́lọ́run má ṣàì fi òǹtẹ̀ mo ti gbọ́ mo ti gbà, kó má ṣàì fi lé lórí fún wa, kó má ṣe wàhálà wa tá à ń lọ ṣe, kó má ṣe ní àṣedànù. Lẹ́yìn tá a bá wá ṣe eléyìí bù ṣe, ọwọ́ kan ṣúrùbù mímá ìzẹ̀mzẹ́mì, á wà lọ mu nínú omi zemzem níjọ́ náà lọ́hùn. Wọ́n ní ńgbà tánábì yìí parí tọ̀wáfù rẹ̀, ó lọ sídìí òkúta yìí. Ńgbà tó kíìsì òkúta yìí bùṣe, ó wá wọlé sínú kàábà gangan. Inú kàábà yìí lọ́wọ́ òun àti àwọn kan nínú àwọn sọ̀hábà. Ńgbà tó wọlé síbẹ̀, wọ́n lọ wá yan náfìlà méjì nínú kàábà gangan gan fúnra rẹ̀. Àmọ́ wọn ò ṣílẹ̀kùn kàábà fẹ́nìkan mọ́ lẹ́nìí, àyàfi àwọn lọ́balọ́ba àti àwọn tí wọ́n bá há alukur'an, àwọn a máa ní orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bọ́ bá ti wá rí bẹ́ẹ̀, gbogbo àwa tá a bá wá lọ tá a bá ní orí ọ̀fẹ́ láti wọlé sínú kàábà, kìí ṣe túláàsì. Bá a bá ti ṣe bùṣe, á lọ mu omi zemzem, nítorí pé ká mu omi zemzem yìí lára aṣẹ́ tọ̀wáàfù ṣíṣe ló wà, ó sì dáa púpọ̀. Wọ́n sọ fún ẹ pé Lam yudhi ahadan lilhajj wal mu'tamir wa ghayruhuma kama istahabbu as-salah fiha wa du'a fi nawahiha kulluha. Wọ́n ní gbogbo bí gbogbo la lè dúró ṣe àdúrà níbẹ̀, gbogbo bí gbogbo la sì ti lè dúró láti yan náfìlà. Bẹ́ẹ̀ náà a wà kó mbẹ̀, a gbàna ìdí omi zemzem lọ, a lọ mu omi zemzem ní ìbámu sí ọ̀rọ̀ ànábì tí wọ́n sọ fún tó sọ fún ẹ pé mọ́ zemzemi lima ṣúrìbàlà. Omi zemzem yìí, ohun tó o bá dà níyàn fi mú, iṣẹ́ rẹ̀ náà ni ó ṣe lára rẹ̀ o. Ìwọ tó o bá mu omi zemzem tó fi béèrè ìwòsàn, ó rí ìwòsàn gbà. Gbogbo ohun tó o bá sàṣì fi béèrè lọ́lọ́run ó ní kí yó ṣẹlẹ̀ sí ẹ. Àwọn olùmọ̀ sọ fún ẹ pé ọ̀rọ̀ mẹ́ta ní ń bẹ níbi ká mu omi zemzem yìí. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ ni pé ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tí ń bẹ níbi omi zemzem mímu, fi shurbi min ma'i zemzem jamahir ahlul ilmi ala istihbabi shurbi min ma'i zemzem wa bihi qala al-a'immatul arba'a. Wọ́n ní afẹ́ ni pé afẹ́ ká mu omi zemzem ni bàbá ti ṣe bùṣe, pé kìí ṣe túláàsì, àmọ́ ká mú òun ló fi dáa jù. Bàbá ti wá ṣe léyìí bùṣe, iṣẹ́ tọ̀wáfù wá bùṣe nìyẹn. Èyí tọ́kàn ní kí á bẹ̀rẹ̀ sáyù. Ibí yìí ni Ọlọ́run ràn wá lọ́wọ́ dé ní àyájọ́ tèní pẹ̀lú àánú àti ìrànwọ́ Ọlọ́run. Èyí tí Ọlọ́run kádàrá pé kárí gbọ́ yìí, àbí Ọlọ́run kọ́lọ́run jọjọ ṣe èmi pẹ̀lú yín láǹfààní. Kó má ṣe gbígbọ́ tèní àbí wíwò eléyìí tí ń lọ lọ́wọ́ yìí, kó má ṣe ní ìran tẹ́ wó gbẹ̀yìn, kó má ṣe ní wáàsí tẹ́ fẹ́ gbọ́ gbẹ̀yìn, kó sì má ṣe ní wíwí ìkẹyìn fẹ́mi náà tí mò ń wí. Gbogbo àwa mùsùlùmí, Ọlọ́run jẹ́ aṣoríire o. Gbogbo àwa táwa náà palẹ̀ mọ́, Ọlọ́run ó ṣèdìde re fún wa o. Àní ṣàárẹ̀ lọ́hùn, àní ṣàárẹ̀ láti ilé, owó ò ní sọnù lọ́wọ́ wa, àwa náà ò ní sọnù tá a bá dọ̀hùn. Gbogbo iṣẹ́ náà Ọlọ́run ó fi ṣe sàárà fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ó wá tẹ́wọ́ gbà á lẹ́sìn. Ọlá la ilaha illallah Muhammadu Rasulullah. Lẹ́ẹ̀kan sí, a ṣe àdúrà fún àwọn bàbá wa Alhaji Abdulrazak àti gbogbo àwọn tí wọ́n pẹ̀lú wọn lẹ́gbọ́n àti àbúrò. Bẹ́ẹ̀ náà bákan náà ṣàdúrà fún àwọn elétò wa, dòkítọ́rù wa. Ọlọ́run má fàárẹ̀ mú yín, Ọlọ́run má jẹ́ ká fi yín ṣàwátì ní kíákíá. A ṣàdúrà fún àwọn iléeṣẹ́ TV Sunna. Ọlọ́run má bà yín jẹ́, má bọ́lá yín jẹ́ o, má hàn yín lé mọ̀, má jẹ́ kàgbákò. Àánú, ìrànwọ́ àti àrànṣe látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe mú bá yín. Orílẹ̀-èdè wa ìlú Benin, Ọlọ́run má jẹ́ àmọ̀ wàhálà ń bẹ. Ìjọba wa, Ọlọ́run bá pẹ̀lú wọn, kó kún wọn lọ́wọ́, fìfẹ́ aráàlú sí wọn lọ́kàn, fàánú wa sí wọn lójú o. Ọ̀làlá ilaha illallah Muhammadu Rasulullah. Mo wí tèmi, mo dánu dúró ná díẹ̀ lélẹ́ ìtagbọ́ ẹ̀ nínú pípọ̀. Ẹ̀bẹ̀ mi ní pé kí ọba tó ní ọ̀rọ̀ kó má fọ̀rọ̀ rẹ̀ dà wá lórí rú fún èmi pẹ̀lú yín lágbọ́yé sí jù báyìí lọ. Aqulu ma tasma'una wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.